Come to my shop. So let's just seal it there. Don't come to my shop, but you're free to come to church. It's a church of God. It's a place, I mean, how will I say it? It's a house of God. So everybody can meet there. And again, please stop putting things in your head. I am only doing it for the sake of yourself. There's nothing like back together. I am the one that is fed up with your lifestyle. So you are not the one to tell me whether I'm getting back or not. You are not saying if you now become celebrity. What's my business with celebrity? I said it. Have you forgotten? There was a day I made a statement to you and it later happened. Mo ní pé even tí kábíyèsí bá sọ pé àwọn fẹ́ fún wa ní ilé, pé kémi àti ẹjọ́ gbé, mo ní mi ò lè bá ẹ gbé. Kì í ṣe pé bóyá ti gbéraga, kì í dẹ̀ ń ṣe pé bóyá pé ti owó. Mi ì lówó. Ọlọ́run kò bless mi ní jíjẹ mímu ni pé kíyà jíjẹ mímu má jẹ mí. Mú èkó ní gbogbo owó ilé ayé yìí, kó jẹ́ billionaire. Ọlámídé, obìnrin tó máa fẹ́ máa fẹ́, àmọ́ èmi ọmọ Idris Olúwayẹmisí Aminat Cherish cannot be your wife. So zero your mind. Don't even think of, stop stressing yourself. Get better with your life. Move on with your life. I'm not angry with you. I'm not fighting you. Ọkàn mi ti ṣí sí ẹ, like ọkàn mi ti mọ́. Mo ti fọ ọkàn mi mọ́ lọ́dọ̀ Ọlọ́run. Tí normal normal, ṣé mo máa ń pè ẹ́ tẹ́lẹ̀ ni? But nísìnyí máa ń pè ẹ́ fúnra mi. Ìgbà tá a kọ́kọ́ jà, ṣé máa ń pè ẹ́? But now I call you, check up on you, for you to know that yes, my mind is free with you. Bàbá ọmọ mi ló jẹ́, mi ò hate ẹ. Mo dẹ̀ máa ń gbàdúrà fún ẹ. Ọlọ́run ọba tó dá mi fi ṣẹlẹ́rìí, mi ò lè purọ́. Mo máa ń gbàdúrà fún ẹ because mo fẹ́ kí tọmọ mi dáa. So mo dẹ̀ fẹ́ kí ìwọ náà, ibikíbi tó bá wà, kí ayé tiwọ náà dáa. Ó ti ṣe, ó ti ṣe, ó ti lọ nìyẹn. Mo dẹ̀ ti gbójú bẹ́ẹ̀, mo ti fa gbogbo ìrìn àjò mi, mo ti fà á lọ́lọ́run lọ́wọ́. Àmọ́ pé kó wá máa ronú pé a máa padà, a lè fẹ́ra, a lè padà. Má dream ẹ̀. So just zero that place, but you'll be fine. God will help you. Lágbára Ọlọ́run, Ọlọ́run tó ní ọjọ́ ti èní àtàwọn tó lọ́jọ́ ti èní àtàwọn tó áńgẹ́lì tó lọ́jọ́ ti èní, wọ́n máa ṣe ìyàwó tiẹ̀ fún ẹ. Àmọ́ èmi ọmọ Idris Olúwayẹmisí o, Cherish, mi ń ṣe ìyàwó ẹ̀. I am sorry. God will help you and see you through. Má dẹ̀ gbàgbé ọmọ ẹ̀. Ó bímọ o, ẹ̀jẹ̀ ẹni. Your blood is running through her vein. So always make sure that you are responsible enough to have a sense of taking care of her. God will bless you. Bye. And please stop stressing me.
Ọlámídé lorúkọ ẹ̀. Ó ní nǹkan kan tó fẹ́ fi tó yín létí sà.
Ẹ sà, orúkọ mi ni Ọlámídé Sulaimon sà. Àti èmi máa ń ṣe program náà lórí Facebook, máa ń ṣe charity. So ẹ jọ̀ọ́, mi máa fẹ́ kẹ́ gbà mí ni fún I don't know, I was so confused. Ìyàwó mi bímọ ní ọjọ́ Sátidé tó kọjá yìí. So ó dà pé òun àti mummy jọ ní issue tẹ́lẹ̀, kò like mummy mi. So wá fún mi pé mi ì gbọ́dọ̀ sọ fún mummy mi. So òun ló wá padà sọ fún mummy ní ọjọ́ Monday. Ẹ jẹ́ kí mummy ṣàlàyé fún yín pé mi ì jẹ́ tara mi bí mi ṣe wà, mummy wà níbí báyìí, bá mi ṣàlàyé fún wọn.
Kámẹ́rà nìyẹn o.
Hello.
Hello ma.
Ẹ ra sà.
Ẹ̀rọ, kí ló ṣẹlẹ̀ ma?
Ah, bàbá mi, ojú òní tì yín o.
Àmín.
Ọlámídé ò pè mí, ìyàwó ẹ̀ ni mo rí miss call ẹ̀ ní nǹkan bíi èmi jí ní tó 5, mo fẹ́ yan náfìlà. So bí mo ṣe yan náfìlà yẹn tán, mo wá mú fóònù mi tó ráwọn àbúrò ẹ̀ mo ò sí lọ́dọ̀ mi. Wọ́n dẹ̀ máa ń pè at any time. Mo wá check ojú fóònù, mo rí miss call, mo ó wá jẹ́ ìyàwó Ọlá. Ah, kí ni tó ṣẹlẹ̀ 4 hours ago? Mo wá ń try láti pè nọ́mbà yẹn. Bí mo ṣe ń pè òun ni mò ń pọkọ, bí mo ṣe ń pè ìyàwó ni mò ń pọkọ, wọn ò pick call. Later, torí pé pípè yẹn pọ̀, ìyàwó wá gbé. Ẹ ló yẹ mi sí, kí ló dé? Ah, kò sí nǹkan kan mọ́ mi. Òun ní kóun sọ fún yín pé òun bímọ mi. Ah, ẹ lóyún ni? Ó ní bẹ́ẹ̀ ni. Ah, Olúwa ṣeun, Ọlọ́run àwọ̀, Ọlọ́run àdá sí. Ọjọ́ ìwà lẹ bímọ? Ó níjọ́ Saturday. Mo ní yè, Sátidé ló ti bímọ, ló pè mí níjọ́ Monday. Ibo lọlámídé wà? Ó bá ní à, Ọlámídé tó lójo, Ọlámídé ò lè dúró. Mo ní à gbogbo ọjọ́ tó wá ní o ò bímọ lójú ẹ̀, ẹ òun ò bímọ lójú ẹ̀ o, òun wà lọ́dọ̀ girama òun, ibẹ̀ lòun bímọ sí lẹ́lẹ́kọ̀ọ́. Mo ní òkè ẹlẹ́kọ̀ọ́ ló wà? Ó ní bẹ́ẹ̀ ni. Ṣé girama ti wá jí kí n lè pè wọ́n? Ó ní àkí kí wọn, ó ní ó ti òun ò tí ì jí. Òkè tílẹ̀ bá mọ́ màá pè é so that wàá lè tẹ́sí àdírẹ́sì ibẹ̀ yẹn sí mi. Ló bá ní àpé kí n má wọrí o, ibẹ̀ yẹn jìnnà. Mo ní à kò síbi tó jìnnà o, èmi tí mo lọ ṣènáwó fún yẹn ní Kwara, tí mo bá yẹn lọ sí Ìbàdàn, Bàdágìrì a máa ń lọ ṣènáwó ńbẹ, ẹlẹ́kọ̀ọ́ ní iwájú àjà, ó wá jìnnà. Ó bá ní òkè, bó ṣe kọ́ ti fún ni. So òbílẹ̀ ṣe wá mọ́ díẹ̀, mo á pè, mo ṣàbẹ̀rẹ̀ sí ní pé kò gbé, mo ń pọkọ, ọkọ náà gbé. Èmi ò mọ̀ pé òun ló ń sọ fọ́kọ pé kò gbọ́dọ̀ píkì kọ́ mi. Àṣé wọ́n jọ wà nù lé ni. Ọkọ ò gbé kọ́, ìyàwó ò gbé. Bàbá mi, mo wá di nǹkan míì. Ṣé ọ̀dà sàn? Mo wá wò pé kí ló ń ṣe mí, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi? Mo wá pe bọ̀dá mi bí tó tẹ̀lé mi nídàájí yẹn, mo ti kọ́kọ́ pe àwọn, mo ń bá bọ̀dá mi sọ̀rọ̀ lọ́wọ́ náà pé irun àsàlátù. Mo wá sọ bọ̀dá mi pé tá a bá kírun tán màá pè yín. Mo wá kọ́ ti fóònù ni mo ṣe wá kírun tán, mo bẹ̀rẹ̀ sí ní pọkọ àtìyàwó, mo ń pè wọ́n, orí ọ̀tá mi ṣàfẹ́ dàrú. Mo wá pe bọ̀dá mi pé bọ̀dá mi, àwọn ẹni yóò píkì kọ́. Aláàjì wa ni kí n jẹ́ káwọn pe ọlá. Wọ́n pe ọlá, ọlá náà gbé. Wọ́n pe ìyàwó, ìyàwó náà gbé. Bọ̀dá mi ní kí n fi wọ́n lẹ̀. Ẹ̀mí mi ò ṣáà gbé fi wọ́n lẹ̀ yẹn. Ṣé ń gbọ́ mi sà?
Mo gbọ́ yín.
Ẹ̀mí mi ò gbé. Mo tún wá bẹ̀rẹ̀ sí ní pé mo wá yá fóònù ẹnìkan, mo fi pe ìyàwó, kò gbé. Mo fi pe ọlá, ọlá wa gbé. A wà ní tòun àgbà yẹn. Mo ní Ọlámídé, kí ni tó ṣe ẹ́? Kí ló ṣẹlẹ̀? Ẹ mọ́ mi, ẹ má bínú, ẹ lè understand. Ó ní issue kan tó ń ṣẹlẹ̀. Mo ní issue kan ń ṣẹlẹ̀, ìyàwó ẹ̀ bímọ. Ṣé wọ́n ní àjẹ́ ni mí ni àbí wọ́n ní bò ló ṣe jẹ́? Mọ́mì mi kì í ṣe bẹ́ẹ̀, mọ́mì mi kò rí bẹ́ẹ̀. Tóun bá dọ́dọ̀ yín, òun á máa ṣàlàyé fún yín. Mo bá pa fóònù. Bàbá mi, mo pa fóònù náà, ẹ̀mí mi ò gbé. Mo tún wá bẹ̀rẹ̀ sí ní péyàwó, kò gbé kọ̀ mi títí àfi kí ìṣá ẹ̀. Mo ṣá sùn, mo ṣá bẹ̀rẹ̀ sí ní sọ fọ́lọ́run, má jẹ́ kí oore tó máa dàpọ̀ mọ́ bànújẹ́, má jẹ́ kó wọlé tọ̀ mí, torí mi understand nǹkan tó ń ṣẹlẹ̀. Ọlọ́run ṣàánú mi, bá mi darí ọlá wá kó wá fojú rí mi báyìí ni. Kò ṣàyọjú, mo ṣà ń pè, màá wá. Àwọn àbúrò mi wá rí i lórí WhatsApp tí wọ́n ń send káàkiri pé àwọn bímọ, àwọn bímọ. Báwọn yẹn ṣe bẹ̀rẹ̀ sí ní pè mí nìyẹn, torí lẹ́yìn brọ́dà mi, mi ò lè pẹ̀lú míì. Àwọn brọ́dà mi náà lè yọ̀ fáwọn ìyàwó wọn nulẹ̀ gan nígbà tá a mọ kókó. Àwọn àbúrò mi wá pè mí, last born wá ló kọ́kọ́ pè mí pẹ̀lú àǹtí mi. Ah, ó tiẹ̀ dà, ẹ̀ ń gbé tiyín pamọ́ bẹ̀tíjọ́ tóun lébọ̀ òun, ẹ̀yin gangan lọ́kọ̀ òun kọ́kọ́ pè pé kẹ́ máa bọ̀ gẹ́gẹ́ bí ìyá sáwọn. Tiyín wá délé, ọláwá bímọ láti Sátọ̀dẹ̀, òun wá dàjẹ́ lè pe òun. Mo ní mo lára.
Kí ni ẹ ló mà?
Yes sir.
Kí á nìkan tó rí lè ṣẹlẹ̀ gangan mà?
So bí mo ṣàṣe dé ọ̀dọ̀ wọn ń sìn, torí wọn ò fi kò fẹ́ kí n mọ ibi tó ń wá, torí mo yìí bá sọ̀rọ̀ lánàá náà, ìyẹn ìyàwó ó yìnyẹn sì sì pé ẹlẹ́kọ̀ọ́ lòun wà, tóun bá délé ní súnákọ̀ọ́lá lòun á jẹ́ kí n débí, kí n má wọ́ọ̀rì. Mo ní òkè gọ́sọ̀gùn lọ́lọ́run tí ọkọ̀ jáde.
Never in my life forgive you fún kọ́tẹ́ ṣe ẹ̀yà tí Yẹ́misí ṣe.
Òun á bá mi, ọlá wá jáde lánàá, bó ṣe jáde dọ́dọ̀ mi,
Never.
bó ṣe wá dọ́dọ̀ mi, ó wá ní mọ́mì mi kí n ká lọ sọ́dọ̀ kábíyèsí ń jọra. Bàtà ṣáà máa fi dé palace, bàbá yẹn ti wọlé. Woman kan wá wà pẹ̀lú kábíyèsí, aṣáwájọ sọ̀rọ̀. Woman wá nílé ní mo gbọ́dọ̀ délé wọn,
Yẹ́misí bẹ́ẹ̀ bọ́ bọ́ ta. Ó fi ọmọ.
Pé mo gbọ́dọ̀ délé wọn lénìí. Èmi ni mo bí ọlá, ọlá ló bí ọmọ tán bí, àyàfi tí ẹ bá sọ ọmọ mi ló lọmọ ló kù. Woman yẹn ṣáà fún mi ní go ahead pé kí n lọ, pé wọ́n ń bẹ́ ń lé. Bí mo ṣe dé bíbá yìí sà, bí mo ṣe dé bí sà, bí dààmú ṣe bá wọn nìyẹn.
This to me.
Àwọn mẹ́ta ni mo bá. Èyí tó ṣílẹ̀kùn fún mi, ó sá wọlé padà, wọ́n bá lọ tilẹ̀kùn lẹ́yìn. Ìyàwó bá bọ́ sí pálọ̀, ó bá kí mi, òun fẹ́ lọ tọ́ílẹ̀tì. Bó ṣe lọ, wọ́n ṣàn lọ pe ẹnìkan lórí fóònù. The next thing tó wọlé, wọ́n gba another side jáde. Wọ́n ṣe gbé bébì jáde lọ nìyẹn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ̀yin náà ṣe Wàláì tàláì súnmọ́ bílẹ̀ àlàsíláwà.
Wọ́n gbé bébì tuntun lọ.
Ẹ̀yin náà ṣe Ah.
Ẹ tí ì rí ẹ báyìí. Ẹ
Bẹ́ẹ̀ ni.
Ìgbà wo ló ṣẹlẹ̀ gangan?
Bí mo ṣe wọlé, kò ètò 1 hour tí mo wọ̀dọ̀ wọn sìn.
Wọn wàá tí ì rí wọn ládùúgbò, wọn rí wọn mọ ibi tí wọn lọ.
Ah, Alájà tí ó fún mi gbọ́ àìní alájà yẹn pè pé Yẹ́misí, kí ló dé tó gbé ọmọ sá fún ìyọkọ ẹ? Ó wá alájà yẹn ló sọ fáwọn pé òun ò gẹ́tara òun, òun máa pè wọ́n padà. Ó kàn kọ́ ti fóònù.
Ah.
Ẹ̀yin náà ṣe à.
Èyí tó ní agbára o.
Ó lágbára, bàbá mi.
Àwọn parents ẹ ọgẹ́ ẹ̀ ń kọ́?
Ìyá ẹ̀ ti kú, bàbá ẹ̀ ti kú.
Ọmọ ìlú wo ni?
Èmi ò mọ bí wọ́n lọ́mọ Kogi.
Ah.
Ah ah, náà ni, ah náà ni.
Ní sáà ìdìbò lẹ́yìn wà báyìí?
Sùúrùlérè ni mo ti wá bá wọn sà.
Ẹgbẹ́ fún máà tí ó kọ́kọ́ pè yẹn.
Ok.
Hello, Akamara, ẹ kúrọ̀lẹ́ sà o.
Ẹ ló bàbá.
Yes sir.
Ẹ kálẹ́ ẹ̀yin followers mi, ẹ kálẹ́ ẹ̀yin mummy àti daddy. Kò yẹ kí n jáde lálẹ́ yìí, but I have to. Ẹ má bẹ̀rù mi torí màá sì play àwọn video evidence ìkọ́ tí Yẹ́misí ti kà lé mi lórí. Actually, kò jáde online o, but ó ń work mi ní behind camera, ó dẹ̀ ń work mi lábẹ́lẹ̀. Honestly speaking, I'm not supposed to bring this out on social media torí gbogbo nǹkan tó ti ń ṣe sí mi, tó ti ń ṣe fún mi, ojú mi ò gbà, ara mi ò gbà. Yẹ́misí ń sọ fún àwọn èèyàn pé mi ì tọ́jú òun àtìgbà tóun ti lóyún, mi ì fóun lówó oúnjẹ. Actually, voice note tí mi play yẹn, màá sì play padà. That's my mom that spoke. Mummy mi nìyẹn, ìyá tó jẹ̀jẹ̀ lé mi lórí. Ọjọ́ tí mummy mi wá kí Yẹ́misí pé kú ewu ọmọ o, ó wò dé amómi fẹ́ wá gba ọmọ lọ́wọ́ òun, ó gbé ọmọ sá, ọmọ di station, ọmọ tó ti pé 4 days, tó lẹ pé ọjọ́ 3 lọmọ pé ọjọ́ yẹn, ọmọ ọjọ́ 3, 3 days newborn baby ló gbé ọmọ lọ station. Voice note ẹ bí mi pé ẹ̀ máa sì pí ẹ̀ fún yín because I have some evidence here. Because àná ìgbà tí mi ń ṣe show lánàá, àwọn supporters Yẹ́misí wọ́n back Yẹ́misí up, wọ́n ní wọ́n mi pa mi ìtọ́jú Yẹ́misí, mi ìfúlójẹ, mi ìṣe kíní kan, mi ìfìyà jẹ, mi ìfebi pa, mi ìfúlówó kankan, mi ìṣe kíní kankan, which I have an evidence of everything. I am going to show you the video of everything. I have a proof here. The reason why I came day. No network yẹn ni. I'm so sorry, it's the network. Ẹ má bínú. Ẹ dẹ́ make it smarty tó dà tó lè yé yín dáadáa. I am not joking. I did not come here to come and waste you people time this night. I am speaking with serious and honest speaking. I did not come here to come and waste anybody time. I am serious with what I am saying. About what I want to say for you people to know that this case is very serious. Number one, newborn baby tó jẹ́ pé ọ̀hún tí sọmọ lórúkọ. Eléyìí is not a joke, it's not a story. Ọmọ tí Yẹ́misí bí fún èmi Ọlámídé Sulaimon tí mi bá yín sọ̀rọ̀ yìí, ọmọ yẹn ti dé station. Ọ̀hún tí sọmọ lọ́mọ lórúkọ o. Ọmọ yẹn ṣe pé 4 days àbí 5 days tó ti dọ́mọ dé station. For that matters, wọ́n ti gbọ́mọ dé station. Ọmọ ò tí pé 5 days tó ti gbọ́mọ dé station. Èmi dẹ̀ kọ́ mi gbé lọ station. Máa sọ ìdí tọ́mọ yẹn fi dé station lálẹ́ yìí. Ọjọ́ Saturday Ni Yẹ́misí bímọ. Ọjọ́ Sunday la gbọ́mọ wálé. Ọdẹ kẹta ẹ̀, Yẹ́misí gbé ọmọ lọ sí báǹkì láti lọ withdraw 200,000, which kò yẹ kó rí bẹ́ẹ̀. Màá sọ ìdí tí Yẹ́misí fi gbé ọmọ lọ sí báǹkì lọ́jọ́ kẹta. Ẹ̀ náà lanu ọjọ́ kẹta tàṣẹ̀délé tó yẹ kó ti lo ó yẹ àti sọmọ lórúkọ àti prepare mailing. Ọjọ́ kẹta ó bímọ lọ́jọ́ Sátidé, ọjọ́ Sunday la wálé la sinmi. Ọjọ́ Monday, Yẹ́misí, I'm the one, yes, I was there. I'm the one that ordered the Uber by myself. Mi dẹ̀ sọ pé ṣó ní láti gbọ́mọ yín lọ gbà tó dẹ̀ yàrá ó lóun máa gbé lọ. In fact, mama landlady mi, she said, "Ah, Yemisi, bring this baby, let me help you and keep it so that you just go to the bank." Yemisi refused to release that baby to our landlady. Èmi ní búkúbà tàjọ gbé ọmọ yẹn lọ sí bank. Màá dẹ̀ sọkọ́ tó ṣẹlẹ̀ ní bank, màá sọ fún yín. Ìkọ́ méjì mi ti kà. Ọmọ ti dé station before many. Ọmọ dẹ̀ ti dé bank lọ́dọ̀ kẹta tó dáyé. Ọmọ ti dé bank lọ́dọ̀ kẹta tó dáyé. Ẹlẹ́kẹ̀rin, ìyá tó jẹ̀jẹ̀ lé mi lórí, ìyá tó jẹ̀jẹ̀ lé mi lórí, àwọn kọ́ ló wọ ẹmọ mi o. Ọmọ ọmọ wọn, ìyá tó jẹ̀jẹ̀ lé mi lórí, àwọn kọ́ ló wọ ẹmọ mi o. Ìyá tó jẹ̀jẹ̀ lé mi, up till this moment I'm speaking to you, ìyá mi kọ́ ló wọ ẹmọ mi. Ìyá mi dẹ̀ wà láyé and my mother is in Lagos. Ó ti di kan mẹ́ta. Ọlámídé, Ọlámídé. Ẹlẹ́kẹrin, ọjọ́ mẹ́lì tó ń sọmọ lórúkọ. I am from Muslim background and my family, they are from Muslim background. My daddy is alive with one condition, but I'm not supposed to mention that one on this show. I'm going to prove an evidence with my daddy condition. No one of my family, or either for my mother's side or for my father's side, came to my mailing, which they know that I am doing mailing that day. Honestly speaking, as I'm speaking to you, that day that I did mailing for my daughter, and I announced it out, told my family, my mother's side, my father's side, no one shows up. All because of this Yemisi. All because of this Yemisi. Thirdly, number five, as I'm speaking to you right now, ilé tí ẹ mọ̀ pé wọ́n ṣe operation fún mi ní last year, I was staying at Ikorodu. Yemisi withdraw 550 for my account, which you people are aware of that, tó lọ fi gbálé ní Sùúrùlérè. Ilé tí a náwó lé, ta ṣe tiles, ta ṣe everything, ọdún kan la ṣì lò àti lọ́dún 2 o, pẹ̀lú adúrú owó ta ná sínú ilé yẹn. Mama landlady a jọ ń gbé the same compound la jọ ń gbé, but mama landlady ti fún wa ní quick notice, one month náà fún wa pé ká pack out kó n lé yẹn. Mi dẹ̀ ti fọwọ́ sínú ilé mi ti sign. Màá sọ reason why tó ti dé stage yẹn. I will not take anybody time this night. This is what happened. I am not supposed to come online to be saying all this, but some people are going to be angry with me. But I have to.
Because of what I am facing underground. Mommy Esther, I know you are here watching me. Mommy Esther, this Mommy Esther that I'm talking about, she's my admin. Actually, Yola ni admin mi tẹ́lẹ̀. I don't know Yola from anywhere. She's not like a mother to me. Nítorí iṣẹ́ dídí tèmi ṣe, charity work, nítorí ẹ̀ náà ṣe dé admin mi. Àwọn náà dẹ̀ máa advice mi, náà dẹ̀ máa encourage mi. Ìgbà tí mi post pé èmi àti Yẹ́misí broke up lálẹ́ yìí, wọ́n pè mí àti dọ́sọ̀ more than one hour tí mi narrate story. Wọ́n dẹ̀ warn mi pé kí n má bọ́ sá sórí social media. Wọ́n warn mi, they promise wọn pé mi ní jáde, but I have to. Mi mọ̀ pé mi ti ṣẹ̀ wọ́n. This Mommy Esther, she's also my mother. She's not in Nigeria, wọ́n wà abroad, but àwọn náà wọ́n add sí problem tó wà lẹ́yìn, which is I'm not happy with this. Mommy Esther, you are here watching me right now. Tèmi Ọlámídé bá wọ́ mọ́ yín lórí, Mommy Esther, fún ọ̀rọ̀ tí mi fẹ́ sọ yìí, tèmi Ọlámídé bá wọ́ mọ́ yín lórí, tí ẹlẹ́dàá ọmọ mi kò fìyà ẹ̀jẹ̀ mi, kì má yìí bá ti ṣe, kì má ọ̀nà dèbà. I am not doing this video to make followers or to make views or to make money, because I know it. I've already thinking for myself. I am going to tarnish my life on this. For me bringing my family issue out, people are going to turn upside down to it, but I have to say it. Ẹ lè mọ̀ pé Yẹ́misí ọba òjọ́ra tó ń tọ́jú mi, tó ń ṣàánú mi. Àǹtí Fọlá, ẹ má dẹ̀ bínú sí yín. Àǹtí Fọlá, you are also the cause of this problem. I know you are here. Ẹ má dẹ̀ bínú sí yín. You know what is going on. Tí bá kú wọ́, ẹ sọ pé irọ́ ni. Kábíyèsí tó lẹ́ pé wọ́n ràn mí lọ́wọ́, Yẹ́misí lọ bà mí jẹ́ lọ́dọ̀ wọn lánàá. Ó dẹ̀ kú wọ́ níwájú kábíyèsí lánàá. In fact kan, wọ́n pè kábíyèsí, ó yẹ kó ń pè mí lánàá, bọ́ fóònù mi ò lọ. Tí kábíyèsí bá dẹ̀tì mí gan, mi ìmọ̀ kọ́ tó máa ṣẹlẹ̀. What happened is that how this matter begins. Tẹ́ bá rántí ènìyàn, Ìkòròdú lèmi Ọlámídé gbé. Ìgbà tí mi ń gbé ní Kòròdú, mi mọ wáyé tí mi fi lọ gba a room self ní Kòròdú, tó lẹ́ pé mi sọ 120 per year. The reason why tí mi ṣe lọ gbálé ní Kòròdú, tẹ́ bá rántí, there was a time video mi rain nípa normal or not normal, nítorí àǹtí mọ́mí Yínká TNT tó ń gbé mi jáde lórí social media, tó yẹ pé a lot of people contribute money for me and more than millions naira is in my account that year. That then I was staying at Ijora. Then I have to move out from Ijora and locate to another new place. Èmi tí mi lọ gbálé room self 120, tó lẹ́ pé agreement and commission 200,000 ló parí ẹ̀, ló parí everything. Mi ṣe lọ gbálé three bedroom flat, mi ṣe lọ gbálé sí Lẹ́kì, because I know my standard and I know what I can afford. Mi dẹ̀ mọ condition ara mi. Mi lọ gbálé 120 ní Ìkòròdú jẹ́jẹ́. Bàtí mi dẹ̀ ń ṣe charity, mi ń ṣe foundation. Me and Yemisi, because how I met Yemisi, I will explain how I met Yemisi. Yemisi contact me last 2 years before February, and I think last 2 years in that middle of that February, no, before that February 14. She sent me a text on WhatsApp. She said, "My name is Yemisi." She introduced herself to me, and she said she's a fashion designer, that she would love to be sewing clothes for me. That her shop is at Randu, Asurulere. When I look at it, me that èmi tó lẹ́ pé mi like English dress, mi kì í wọ native tẹ́lẹ̀, mi ṣe ń wọ native ni. Wọ́n pé, ah, opportunity lélẹ́yìí o, èèyàn tó máa máa rán aṣọ fún mi lọ́fẹ̀ẹ́. Dẹ́ mọ̀, dẹ́ introduce ara mi sí. Okay. Èmi wá lọ sí ṣọ́ọ̀bù Yẹmisí. She send me her address on WhatsApp. Mi lọ sí ṣọ́ọ̀bù Yẹmisí.
She said ọjọ́ ta meet first time, ó ní òun rí iṣẹ́ takuntakun mi ṣe for the kind of man, hardworking man like me, tó lẹ́ pé mi ń ṣàánú àwọn èèyàn, mi ń ṣe charity lórí Facebook, but òun náà máa ń ṣe charity. Nǹkan tó sọ, òun náà máa ń ṣe charity, òun máa ń lọ sí orphanage home láti máa contribute fáwọn privilege every year, but bàtà òun náà rí, òun náà fẹ́ contribute nínú ayé mi, and I say, "Okay, fine, no problem." Bóun fẹ́ máa rán aṣọ fún mi ní every year, n dẹ̀ ní, "Fine, no problem." Ẹ máa bá mi ká lọ. Ìgbà yẹn ó wá aṣọ fún mi and mi dẹ̀ ń gbẹ̀ sí máa like Yẹmisí wá ní òkè February 14 ló ń bọ̀ yìí, ṣé mi lè gbé ẹ jáde? Mi dẹ̀ gbé jáde. Gbà tí mi gbé jáde on February 14, then I fall in love with her, kiss her for the first day and invite her to my house. Ó wá sílé mi, ó máa sọ oúnjẹ. Ìgbà mi máa lọ sílẹ̀. Ìgbà èmi tó lẹ́ pé mi like heat nítorí condition mi. She don have gen. She stay with her sister in a single room self, a room self at Ìjẹ̀ṣà Road, a room self. Wọn kì í níná. Gbà mí tí bá wá sí àdúgbò ẹ̀, máa lọ lodge hotel ₦5,000, àdó máa wà lótẹ̀. Nílé mi ní Kòòdú, Yẹ́misí can confirm that iná ò kí ń lọ. Tí NEPA bá mú lọ́lọ́, máa tọ gen because I don't like heat. Máa tọ gen, máa ra ẹsẹ̀ put sínú gen. To talk the story short, relationship èmi àti Yẹ́misí don lọ, òun aṣọ fún mi and everything like that. I will not lie, yẹ bá mi nǹkan tí bá broke, tó bá sówó lọ́wọ́ mi, máa pe Yẹ́misí, máa ní, "Yẹ́misí, jọ, kò sówó lọ́wọ́ mi." This same Yẹ́misí á transfer owó sí mi. Bá mi á send ₦10,000 sí mi, á send ₦20,000 sí mi. Mi máa yára owó yẹn lọ́wọ́ ẹ o, but mi ní dá padà fún. Ìgbà mi bá ti bá ní, máa dá padà fún, but owó tó wà lọ́wọ́, owó ẹ̀ tó wà lọ́wọ́ mi ó pọ̀, mi kì í dá padà fún because tó yẹn bá wà, owó yẹn tó bá wà lọ́wọ́ mi, máa ná ni. There was a time tó lẹ́ pé before they did the operation for me, èmi àti Yẹ́misí jà. Ìjà yẹn dẹ̀ pọ̀ gan. I think if I remember, Mommy Ọlá from ní Mommy Blessing, though for them they are not in Nigeria, they are just like a mother to me. Àwọn ló bá parí ìjà èmi àti Yẹ́misí ní báyẹn, tí Yẹ́misí sọ pé òun ti táyà, òun ṣe kinní kan, òun fẹ́ máa lọ, òun kóun bá bá mi sọ̀rọ̀, mi kì í gbọ́ advice mi, kì í ṣe kinní kan, adídí mi pọ̀, kinní kan kìnìún kan. No, it's not like pé ìjà pé èmi mi ń gbọ́wọ́ mi ná Yẹ́misí or something like that. It's not like that. Ó máa advice mi, kí n gbọ́ advice ẹ̀, nítorí ẹ̀ ló ṣe ń ṣàgídí fún mi, ló lóun fẹ́ òun ti táyà relation mi, tóun ò bá lè bá mi sọ̀rọ̀, tí ì bá lè listen sí or something like that, she's tired about it, this and that. But on the to God be the glory, on settle ẹ̀. Ìjà yẹn tó pẹ́ ní case operation ṣẹlẹ̀ tó fi ṣe operation fún mi ní Ìkòròdú. This same Yẹ́misí yìí ló dó tì mí ní Ìkòròdú, tó ń pè lálẹ́ ẹjọ́ Saturday ní nubes máa ronú, tó dẹ̀ pé lórí fóònù. Ọjọ́ Sunday ó ti dídé Ìkòròdú. Ìgbà tó dẹ̀ ń ṣe operation fún mi, ìgbà yẹn gan mi ìmọ̀ kan máa ṣe operation fún mi, òun ló dó tì mí. So saw the story ṣọ́ọ̀ṣì o, òun ló dó tì mí, ló ń lọ sí pharmacy, tí doctor bá kọ drip, òun ló máa lọ rà, ló máa ṣe everything. Yọlá and Mummy Bilikisu are my weakness then. Ìgbà tí wọ́n ṣe operation fún mi, tí wọ́n náà máa ṣe operation fún mi ní alẹ́ ọjọ́ Monday. Actually, Yẹ́misí pé mummy mi before tó ń ṣe operation fún mi. Ó ṣàlàyé fún mummy mi pé, "À, mummy, Ọláwàn General Hospital o, case yẹn dẹ̀ worse o, a máa nídìí yín o, kíní kan kíní kan." Mummy wà láńláńdì báyẹn. Èsì tí mummy máa fún Yẹ́misí, ara ẹ̀ máa wálẹ̀ because she thought maybe crisis tó máa ń ṣe mí tẹ́lẹ̀ díẹ̀ kí n kíkan ṣe ọ̀tá mi, kára mi wá wálẹ̀ ọ̀ kíní kan. Mummy wá ń fún lábàá pé kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe díẹ̀, kó bomi sí lórí, ara ẹ̀ máa wálẹ̀, kíní kan. Yẹ́misí wá ń sọ fún mummy pé it's not a pé ara ẹ̀ máa wálẹ̀ ọ̀ sọ ọ̀hún condition tó ń ṣe eléyìí yàtọ̀ sí ara ẹ̀ máa wálẹ̀ ọ̀ not ara ẹ̀ máa wálẹ̀.
Eléyìí ju pé ara ẹ̀ máa wálẹ̀ lọ. Ó wà lọ́sípítù, wọ́n dẹ̀ ní wọ́n máa ṣe operation fún un. Bàtí mummy dẹ̀ gbọ́rọ̀ yẹn, wọ́n dẹ̀ wá sí general hospital. Yẹ́misí pẹ̀lú mummy mi lọ́dọ̀ wà pọ̀, mi mọ̀ kan tó ń ṣẹlẹ̀ nísàlẹ̀. Later later on ní Yẹ́misí ń ṣàlàyé fún mi. Ìgbà tí wọ́n ṣe operation fún mi ní hospital ní ọjọ́ Monday lálẹ́ nírọ̀lẹ́, ẹ wọ̀n pé tó máa ṣe operation, tó máa ṣe surgery fẹ́yàn, wọ́n máa gbéyàn jáde kó ní tíátà. Wọ́n gbé mi síbì kan, wọ́n fi kíní oxygen sí mi mú, wọ́n fi kíní kan tó máa check heartbeat mi, wọ́n fi sí mi lọ́wọ́, wọ́n bẹ̀rẹ̀ sí máa read everything. To God who made me, ẹ̀gbọ́n mummy mi wá, wọ́n ti gbé mi lọ sí ward, wọ́n wá, wọ́n ṣe gbé mi jáde kó ní operation room mi o, kò tí tó 30 minutes. Ẹ̀gbọ́n mummy mi wá, wọ́n dẹ̀ wò mí. He look at me up and down. Ó dà pé wọ́n snap mi, mi lajú, mi jujú, mi lajú, mi jujú. There was a pipe tó pass sí mi mú, ó wà nínú mi. Pipe yẹn ló máa fa ìdọ̀tí jáde pẹ̀lú kíní oxygen tí mi máa fi máa mí. Mi ìmọ̀dé ẹ̀mí mi yọ ni. Ẹ mọ̀ pé tó máa fẹ́ ṣe surgery fẹ́yàn, wọ́n máa fún èèyàn ní abẹ́rẹ́ téèyàn máa sùn lọ. Kíní oògùn abẹ́rẹ́ tó ń fún mi yẹn, ó sì ń worry mi, but I don't know how I remove that thing pẹ̀lú oxygen. I don't know. Kí yẹn ṣàyọ pẹ̀lú kíní oxygen yẹn, wọ́n ṣàpè àwọn dọ́tọ̀ tó ń fẹ́ wá fìṣẹ̀ sí mi. Bàtẹ́bọ̀ mọ́ mi wá ní, "Ọlá, why tó fi stubborn báyìí?" Kíní kan kìnìún kan. Mi dẹ̀ lajú, mi dẹ̀ pé kíní yẹn ti yọ. Wọ́n dẹ̀ kí bọ̀ padà fún mi, wọ́n gbé mi lọ sínú ward. Ìgbà tó ń gbé mi wọnú ward that same day, to God who made me, tí bá kúwọ́ mọ́ mi lórí, kí yà wọn, kí ẹlẹ́dàá wọn kó jẹ mí. Wọ́n wá bá mi. Ìgbà tó wá bá mi, wọ́n sọ fún mi, wọ́n ní wọ́n ti ń jáwó dọ́ fún mi. Mi níta ni? Ó ní mummy nǹkan tó máa ń pè ní àǹtí Yínká TNT, wọ́n ń dáwó dọ́ nínú account mi. Ó ní bẹ́ẹ̀ ni. Mi ì sọ anything. Mi ti wà nínú ward. I was so tired. When I was in ward, don't tell me to just go straight to the point. I want to narrate the story so that you people can understand me where I'm going. Because this is not a joking matter. I'm supposed to be at home by now, but I am still outside. I'm inside by now. Everybody ti lọ. Inú Aláùsá mi wà ní secretariat, party secretariat, ibẹ̀ mi wà báyìí. Ẹ̀rí Aláùsá mi wà báyìí inú party secretariat. So I supposed to be at home, but I can't go home. But I will tell you the reason why I don't want to go home. Mommy Esther, I'm not going to talk about your comments about my foundation or something. Èmi ò ń ṣolè, mi wá eléyìí ju foundation lọ. This is the between life and death. Tí kò bá ń ṣe ọmọ mi sìn, ọ̀hún ní sọ pé wáyé tó yẹ pé mi ṣe cry out. Because you are aware of this. Tí kò bá anything tí Yẹ́misí bá ṣe, from the day one you try for me, you are aware of this. You are my witness of this. Mommy Esther, 24/7 Yẹ́misí do call you. Èmi máa ń pè yín tẹ́lẹ̀, èmi lẹ́mọ̀ before tẹ̀ tó mọ Yẹ́misí, and you adopted me as your son. Èmi lẹ́mọ̀ before tẹ̀ tó mọ Yẹ́misí, but I'm not going to look at your comments. Don't comment, don't confuse me. Let me go to the phone because I'm wasting people's time here. Let me continue. As I was saying, my phone was not with me then, it was in Yemisi. Suddenly, second time my mom came to come and meet me. She said, "Ọlájọ, wọ́n dáwó jọ fún ẹ ní online." And the statement that my mom make, wọ́n sọ fún mi pé ibi táwọn gbé, àwọn fẹ́ sanwó lé, pé landlord ń disturb wọn ní island, pé àwọn fẹ́ sanwó lé. Mi ní, "Mummy, ẹ ṣáà kí wọ́n ṣẹ̀ sí sọ́jì fún mi tán ni, ẹ dẹ́ ń sinmi." Wọ́n lọ. The next thing, Yẹ́misí wá, ó mú fóònù sí mi. Wọ́n ní, "Yẹ́misí, níbọ̀ ta ló ń dáwó jọ fún mi?" According to what Yẹ́misí said, ó ní Òun mọ bí mummy Yínká TNT ṣe gbọ́ pé mummy Yínká TNT ló cry out jáde pé wọ́n fẹ́ ṣe operation fún mi, làwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa dáwó sínú account mi. So far so good, òun dẹ̀ receive alert inú account mi. Mi lẹ́yìn pé kó mú fóònù mi wá. Níwájú Ọlọ́run àti omi èèyàn, when I open my account, mi bá bí one point something níbẹ̀. Then okay, hold my phone. Gbà tí Yẹmisí dẹ̀ mú fóònù mi dání, Yẹmisí lọ, mummy tí wàá bá mi, wọ́n tún wá disturb mi lówó lé because she was on ní mi lára lórí sick bed nínú ward tó ń wà. Mi dẹ̀ ní okay, ẹ má worry, nítorí pé mi fẹ́ kán jẹ́ kán mi fẹ́ kí mummy jẹ́ kí n sinmi. Wá pé Yẹmisí, wá ní Yẹmisí, jọ bá mi nínú owó tí àǹtí Yínká send sí mi, tó ń send sí mi, bá mi transfer ₦50,000 fún mummy mi. Yẹmisí ní no, pé why tó ń fi máa transfer 50,000 fún wọn, for what? Wọ́n ní Yẹmisí, mi ì fẹ́ ṣàlàyé fún un torí condition tí mi wà. Wá jábí mọ́ mi. Yẹmisí, is she not my mother? Gbà tí mi jábí mọ́ yẹn, inú Yẹmisí ò dùn, ó transfer 50,000 fún wọn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Gbà tí mi wá, to cut the story short, mi receive, mi respond sí treatment ní Ìkòròdú General Hospital. Wọ́n refer mi, doctor ní pé kán refer mi. Gbà tí case mi worse, wọ́n ní kó refer mi lọ sí LASUTH ní Ìkẹjà. Kò sí space níbẹ̀ ní Ìkẹjà. They have to take an ambulance, take me to back to Ìkòròdú. Bàtà máa dé Ìkòròdú, doctor yẹn láti pe Ìjàràbà ní youth ní Ìjàràbà, wọ́n ní space one bed before they now take me to youth. Ìgbà tó ń gbé mi lọ sí youth ní títí hospital ní Ìjàràbà, that's where I am with Yemisi and my mom tí mo receive treatment. After some days, mi ṣì wà lọ́sípítù, Yemisi wá bá mi, ó wá sọ fún mi fóònù mi ṣì wà lọ́wọ́ ẹ̀ because I don't have access to my phone. Mi ní kó fún mi phone, ó ní pé kóun bá fún mi phone, mi lè lọ live, mi lè ṣe kinní kan. Mi ní okay, no problem. Ìgbà tó dẹ̀ wá, ó ní òun ti gbalé. Mi ní gbo? Ó ní Sùúrùlérè. Mi ní láti inú account wo ló ti yọ owó? Ó ní láti inú account mi. Mi ní òde sọ fún mi. Ó ní ṣèbá ti jọ sọ tẹ́lẹ̀. Mi ní ó yẹ kó kọ́ sọ fún mi tó tó ìjọ owó bàtà jọ sọ tẹ́lẹ̀. Ìgbà tó ń ti ṣe operation fún mi, mi mọ̀ pé plan wa, mi ní mi fẹ́ kúrò ní Kòròdú, mi fẹ́ move wá sí ìgboro tó bá ti wà lọ́wọ́ mi, but mi ṣì wà lórí sick bed, ó ti sáré lọ yọ owó náà kan. Wọ́n ní èlò ló yọ? Ó ní 550, but I can't blame her. So God so good, wọ́n discharge mi kó lọ hospital, mi padà sí Kòròdú. Àtìgbà yẹn ni Yẹ́misí pẹ̀lú mummy mi ti ní issue, tó jẹ́ pé Yẹ́misí mú mummy mi àsọ̀tá nígbà yẹn because of my behaviour to her. And again, àwọn àbúrò mi wá sọ́dọ̀ mi ní Kòròdú. Tẹ́ bá rántí, mi ṣe birthday, mi post ẹ̀, ẹ máa rí àwọn àbúrò mi, that's my junior ones. But nítorí ìwà táwọn àbúrò mi wù sí mi, because they are rude to me, àbúrò mi máa ń ṣe kan tó lẹ́ pé wọ́n máa jẹ́ kí Yẹ́misí bínú. Wọ́n lè sọ̀rọ̀ sí mi ẹni rà tí bá lókè kan lọ bá mi rà kan, wọ́n máa ní à àwọn ò lè lọ o, kíní kan kìlì kan. Yẹ́misí máa ní wáyé tó lẹ́ pé wọ́n ṣe ń disrespect ẹ̀gbọ́n wọn. There was a day tó jẹ́ pé ìkan náà àwọn àbúrò mi, wọ́n ṣe kan tó jẹ́ pé ó bí Yẹ́misí sínú, ó Yẹ́misí fẹ́ na àbúrò mi, mummy ń wojú ẹ̀. And the worst thing tí mummy ṣe bínú sí Yẹ́misí, Yẹ́misí wà ní shop, àwa wà ní Kòròdú. Ó wá ní òun bọ̀ wá sí Kòròdú. Àwa ti ní hope, ebi ń pa everybody, torí inú ibi tí mi gbé ní Kòròdú àti jáde ó nà ọ̀sẹ̀, ó dẹ̀ jìnnà. Mummy ò dẹ̀ mọ̀nà, àwọn àbúrò mi ò dẹ̀ mọ̀nà. Wọ́n wá sọ fún Yẹ́misí pé, mummy wá sọ fún Yẹ́misí pé àti ìjẹun látàrọ̀, pé kó bá ń ra ìkọ́ ẹgbẹ́ ìkọ́ tó máa sè, kó bá rà á bọ̀. Yẹ́misí bá ní òkè, òun ti bọ́. So what so good, ṣọ́ọ̀bù Yẹ́misí wà, ó ṣe night mọ́jú, ó dà pé àwọn kan gbé contact fún un, ó sáré pa iṣẹ́, ó lọ deliver iṣẹ́ yẹn. She was so tired, she was coming to Ìkòròdú, kò wá wọn ti ra àkànyẹn wá. Ìgbà tó dẹ̀ dé, á ti believe pé Yẹ́misí máa bá ra ìkọ́ tá máa sè. Ìgbà tó dẹ̀ délé, mummy dé pé ìkọ́ tí ọrùn ẹ̀dà, Yẹ́misí wá ní àwọn ti gbà bẹ́ẹ̀. Meanwhile, oúnjẹ tí wọ́n gbé fún Yẹ́misí ní party tó lọ, ibi tó ti lọ deliver aṣọ, oúnjẹ tó gbé fún nǹkan ló gbé wá. Yẹ́misí dẹ̀ ń jẹun, mummy dẹ̀ bínú sí i, dẹ̀ ní kán calm down. Àti báyẹn ni mummy àti Yẹ́misí wọ́n ti dán mí lára wọn. So God so good, ilé tí Yẹ́misí gbà, which I'm not aware, tó gbà ní 750, From the account tí wọn àti Yinka donate fún mi ìgbà tó ń ṣe operation yìí fún mi ní last year, which I'm not aware. Mi lọ sílé yẹn, mi lọ wo expenditure nílé yẹn. Ìyí wà tí mi ṣe fẹ́ mi ṣe lọ sílé yẹn, operation yẹn, ikùn mi ò tí jìnnà. Gbà sí Yẹ́misí ní Ọlámídé jọ yá mi ní 200,000, yá mi 150. Ẹ òun ra tiles, òun ra paint, òun ra POP, òun ra six kọ́lẹ̀. Ó ṣàn send gbogbo ẹ̀ sí mi lórí WhatsApp. Mi ní Yẹ́misí, dúró, owó tí mi send sí ẹ yìí, níbo ló ń lọ sí? Onílé tóun gbà ilé seven 450, 450 pẹ̀lú agreement, pẹ̀lú commission tó jẹ́ 500 tó gbà ló náwó adúrú owó yẹn sí. Ṣé kò sí toilet bẹ́ẹ̀, kò sí kinní bẹ́ẹ̀ ni? Ló bá ní ilé wọn ní Sùúrùlérè. Ibo nílé náà wà? Ìjẹ̀ṣà. Èló ni ẹ báwo nílé yẹn ṣe? Ó ní two bedroom flat pẹ̀lú ọ́fíìsì kan. Mi ní rárá, I must come and see. Ìgbà yẹn mi ní mọ́tò Sienna. I drive from that Ikorodu to come and see the house. When I see the house, actually the house was an old building. The window are so bad, the floor are so bad, everything was so bad. Mi ní Yẹ́misí, ṣé ilé ìlú wa fi 750 gbà, four, 550 gbà? Ó ní ilé míì 1 million náà gbélẹ̀, ilé míì new house. Ó ṣáà ń sọ pé house are very expensive, kìíní kan kìíní kan. Inú bí mi, mi fẹ́ gbénu ilé yẹn. Wọ́n rò pé kí n má fi ojú olóore mi, kí n má fi gúnlẹ̀ pé ìgbà tí mi wà on sick bed, this same Yẹ́misí yìí náà ló dúró tì mí, tó fi gbogbo ẹ̀ lẹ̀, tó fi time ẹ̀ lẹ̀, ló dúró tì mí. Wẹ́ mi bá ká mú mi ní ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Ara tiles from òun náà donate láti inú account ẹ o, according to what she said. Ara tiles, ara chair, ara bed, àṣe a paint nílé, toilet yẹn, ara sink, ara aṣáṣe, everything. Owó ta ná sínú ilé yẹn, ó ń lọ bí one point something sínú ilé yẹn alone. So God go good. We packing into this house. We are living fine, we are living well. Mi ti kúrò ní Ìkòròdú. So when we are living at that house, matter kan wá ṣẹlẹ̀. Ibi tí mummy mi gbé ní Lagos Island, ibẹ̀ yẹn is an old building, is an abandoned building. Wọ́n ti talẹ̀ yẹn, wọ́n wá fẹ́ locate ẹ̀, wọ́n wá fáwọn mummy mi nínú quick notice. Mummy wá pè mí lọ́jọ́ kan pé, "Ọlá, jọ̀ọ́, jẹ́ kí àwọn àbúrò ẹ̀ pẹ̀lú èmi ká wá stay sí ọ̀dọ̀ ẹ̀ díẹ̀ ká fi wálé." Ǹjẹ́ ní òkè mi ti bọ́, ẹ lè má bọ̀. Gbà tí Yẹmisí dẹ̀dẹ̀ láti ṣọ́ mi dẹ̀ fi tọ́rọ̀ Yẹmisí mọ̀ pé ìyàwó mi ni, ẹni tí ó bá ń ṣẹlẹ̀ mi bọ́ọ̀lọ̀ fi tọ́ létí. Mi ní, "Yẹmisí, my mom called me the today o, that ibi tó ń gbé o, wọ́n ti fẹ́ demolish ibẹ̀, wọ́n ti fẹ́ ṣe nǹkan síbẹ̀ o, blah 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 like that o, but she want to come to this house to come and stay with us for the meantime with my junior ones." The reply that Yemisi gave to me, only over his dead body, if I lie on her, kí ẹlẹ́dàá Yemisi kó fìyà jẹ mí. Only over her dead body, ṣé she can't stay with her mother-in-law. Mi ní, "Why?" Ó ní ọ̀n ṣe wẹ́ẹ̀ pé a ṣe moving sínú ilé yìí, pé kí mother-in-law ẹ̀ kó wá máa gbé pẹ̀lú wa, pé over his dead body, pé òun ò ní gbà, pé kí bá fẹ́ invite mummy kó máa bọ̀ bọ̀, tóun máa kúrò nílé yẹn. Mi ní, "Yẹ́misí, why are you doing this?" Ó ní rárá, pé she can't stay with her mother-in-law. Ó ṣàpárá. Wọ́n ní two bedroom ni pẹ̀lú ọ́fíìsì kékeré kan tí mi fi máa ń ṣe live cash. A lè fún mummy yìí ní ibẹ̀ yẹn káwọn máa manage for the meantime kan fi wálé. Ó ní rárá. Wọ́n ní, "Yẹ́misí, àbúrò ẹ̀ tó jẹ́ Dayọ̀ tẹ́jọ́ ń gbé, òun gbé nínú rárá ibi tá a ti ṣe baby room yẹn, òun gbé bẹ́ẹ̀ nínú rárá kan pẹ̀lú ẹ̀mí complain." Ó ní tábúrò ẹ̀ bá ti graduate, tó bá ti parí school, ó máa lọ wálé síta, ṣèbá àbúrò ẹ̀ ní kinní kan kinní kan. Mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ mummy mi. Mi ṣáà sọ fún mummy pé ẹ jọ̀ọ́, ẹ lè wá bá wa gbé kinní kan kinní kan. Mummy ṣáà bínú. Ọ̀rọ̀ yẹn ló wá jáde because I was planning to rent house for her. Ọ̀rọ̀ yẹn ló wá jáde kí Sọjí sí gbọ́rọ̀ yẹn jáde.
Tó ti ní mi ìtọ́jú ìyá mi, tó gbé ọ̀rọ̀ ìyá mi jáde lórí social media nígbà yẹn, tẹ́ bá rántí, tí Sọjí gbé ìyá mi jáde lórí social media, tó fi fún mọ́mì ní 200,000, tó fi lọ gbálé ní Ìkòròdú, tí mọ́mì fi lọ gbálé ní Ìkòròdú nígbà yẹn. Meanwhile, àbúrò Yẹ́misí tó jẹ́ Dayọ̀, àjọ ń gbé ni pẹ̀lú ọmọ gẹ́ẹ̀kan, ọmọọṣẹ́ Yẹ́misí, àwa mẹ́ta àjọ ń gbénulé. Yẹ́misí pẹ̀lú ọmọọṣẹ́ Yẹ́misí pẹ̀lú àbúrò ẹ̀ pẹ̀lú èmi, ó dá àwa mẹ́rin àjọ gbénulé. Me and Yẹ́misí, we have our own room separate, but àbúrò Dayọ̀ pẹ̀lú ọmọọṣẹ́ Yẹ́misí, wọ́n ní room wọn papọ̀. But ìkọ́ tó wá jẹ́ kí n bínú tó lẹ́ pé mi fi lé àbúrò Yẹ́misí jáde, èmi àti Yẹ́misí náà làjọ lè jáde nígbà yẹn, àjọ jà. Àbúrò ẹ̀ ó ní boyfriend, wọ́n dà pọ̀, wọ́n ti ń date tipẹ́. Ìyẹn máa ń wá sílé mi, mi ń complain, ó máa ń wá visit àbúrò ẹ̀, ó máa lọ, ó máa wá, ó máa lọ. Ìgbà míì ó lè wá, ó máa lo one week, mi ní complain. Ó máa lo 3 days, 4 days pẹ̀lú wa nílé, mi ní complain. Nǹkan tó wá jẹ́ kí n bínú ní máa ń ra epo, èmi ní máa ń ra epo every day, máa da epo sínú gen, máa tọ́ gen. Ìgbà míì báyìí, àbúrò yẹn, ìyẹn mọ oúnjẹ sè, ìyẹn mọ oúnjẹ sè, ìyẹn máa ń ṣe oúnjẹ fún Dayọ̀, ó máa ń ṣe oúnjẹ fún everybody. Yẹ́misí wá máa fi àbúrò ọkọ ẹ̀, àbúrò Dayọ̀, boyfriend ẹ̀, àbúrò ẹ̀, ó máa fi complain, ó máa fi yẹn wé mi pé sórí ọkọ àbúrò mi, sórí boyfriend àbúrò mi, òun ló ń ṣe oúnjẹ yẹn o, òun ló ń ṣe kinní yẹn o, òun ló lọ sí kitchen tó fa bọ́, tó ń ṣe everything, tó ń ṣe oúnjẹ yìí. Rọlá ìdòrà no romantic, o ò mọ oúnjẹ sè, o ò máa gbọ́ fọ̀, o ò tó bá jí láàárọ̀, o ò lè gbálẹ̀, o ò lè mop, o ò lè ṣe anything. Tí yẹn bá tí àbúrò Dayọ̀, ọkọ Dayọ̀ bá dé, ó máa lọ sí oúnjẹ, ó máa ṣẹ́bí Yẹ́misí, á máa sọ̀rọ̀ sí mi, inú máa bí mi. Mẹ̀mí ti yáyí, èmi àti Yẹ́misí ládọjà tó lẹ́ pé àbúrò Yẹ́misí pẹ̀lú boyfriend ẹ̀ pẹ̀lú ọmọọṣẹ́ ọkọ̀ òun lè fún wa, ó padà sílé ibi tó ń wà tẹ́lẹ̀, ibi tí dáhìn ṣiṣẹ́ lẹ̀ nìyẹn tó ti ń gbọ́ díẹ̀ díẹ̀. Ìgbà míì Yẹ́misí máa sọ fún mi, "Ọlá, owó ilé ló ti ń bọ̀ yìí o, máa mọ bí wàá fi save o, kinní kan kìnìún kan." Mi ní, "Yẹ́misí, dúró, èlé lówó ilé ta fẹ́ san?" 400. Mi ní èmi àti ẹ̀làjọ máa san o, mọ condition mi, ibi tí mi ti ń ṣiṣẹ́ láláùsá, ó mọ condition mi. Ní minimum wage mi dẹ̀ ń gbà ₦30,000. Nínú minimum wage yẹn, ₦27,000 ló máa kù. Jọ mọ́tò mi dẹ̀ ní mi fi ń ṣiṣẹ́, but mọ́tò yìí ó ń yọ mi lẹ́nu. December mi dẹ̀ ta, mi dẹ̀ ti ta, mi dẹ̀ ti náwó, mi ti ṣe charity. Ó dẹ̀ mọ condition mi. Èmi kọ́ mi wá gbalé 450, 400,000 mi lábàáyé. Èmi tí mi lọ gbalé 120 per annum, 120 per annum, mi mọ level mi, but the four tó wá gbalé wá 400, 450, ó jẹ́ kí n mọ̀, má gbé gbogbo ẹ̀ lé mi lórí. Iṣẹ́ àsọ fún Yẹ́misí bẹ́ẹ̀. Iṣẹ́ àsọ fún Yẹ́misí bẹ́ẹ̀. Ó wá ní ẹ kíní kan kìnìún kan. Honestly speaking, since when me and Yemisi are staying in that house, aṣọ mi báyìí tí bá kú ọmọ lórí kẹlẹ́dàá ẹ̀ kó fìyà jẹ mi, aṣọ mi báyìí kò fọ́ rí, aṣọ mi kò fọ́ rí. Èmi mi ń kó aṣọ mi pẹ̀lú aṣọ ẹ̀, mi ń kó fún Gakina. I'm the one paying Gakina money. I am the one paying Dakina money. Yemisi have not even washed my clothes. The four tó lóyún, boxers mi, òun ló máa fọ̀. Ó máa fọ̀ boxers mi, ó máa fọ̀ pẹ̀lú blaze, pẹ̀lú pint, ó máa fọ̀. But aṣọ mi àti bàtà tí kò dé lẹ́yìn láti lásẹ̀ kò fọ́ rí. Èmi Ọlámídé yìí, my neighbor can witness it. Èmi Ọlámídé yìí, èmi máa lọ sọ́jà, máa lọ ra ìkọ́ tá máa fi dáná, Màá lọ sọ́jà, màá lọ ra ata, màá lọ ra ẹja, màá ra epo, màá ra everything nǹkan tá a máa fi dáná. Èmi tí màá lọ sọ́jà nù. Tó bá ní pé mi kú wọ́, kó jáde. Tó bá ní mi kú wọ́, kó jáde. Èmi tí tó lẹ́ pé mi mọ condition mi, tó máa ní kò sí kan tó ń ṣe mí. Gbà mí, abọ́ máa pọ̀, máa pe ìkan náà àwọn ọmọ labour wa tó máa bá wa fabọ́, wọ́n máa bá wa fabọ́. Èmi máa fún wọn àwọn labour mi, àwọn ọmọ labour wa lówó pé kó gbà. Yẹmisí máa ní mi ti sọra mi bàbá lówó ládùúgbò, ẹ̀mí lè fagbọ́, ojú òtì mi. Màá tún máa pe àwọn ọmọ labour mi pé kó wọn máa fagbọ́, kó wọn máa ṣe kinní kan kó mi ní Yẹmisí, you know my condition tó fún fẹ́ mi. Number one, I'm asthmatic. Number two, ó mọ condition mi tẹ́lẹ̀, mi lágbára, mi lè ṣiṣẹ́. Ibi iṣẹ́, ibi tí mi ti ń ṣiṣẹ́ gan, tí bá wá ṣiṣẹ́ láàárọ̀, tí bá nu ọ́fíìsì láàárọ̀, mi mọ̀kọ́ táwọn ọ́fíìsì, àwọn office workers mi, àwọn office worker mi máa ń ṣe ní kí n wá bí iṣẹ́ déédéé nítorí pé condition mi, ọmọ condition mi, mi ń wá bí iṣẹ́ déédéé, ọmọ condition mi. Mi ní Yẹmisí, ó mọ condition mi tó tó fẹ́ mi. She complain about everything. I'm not romantic, I'm not this. To cut the story short, ọjọ́ tí Yẹmisí tí ajá tí Sọjí gbé ọ̀rọ̀ yẹn jáde, tèmi náà ti sọ̀rọ̀ pé Yẹmisí ó ń ṣe kan, ó ń ṣe kan, ìwà ènìyàn tó move out. But ìgbà táwọn èèyàn advice mi pé kí n jẹ́ kí Yẹmisí máa lọ, in fact gọmọ́ mi ti wá advice mi kí n jẹ́ kó máa lọ, ó jù mí lọ, ó ju ẹ̀mí mi lọ, kí n jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Èmi mi ṣàìgbọràn, mi mọ̀ pé mi fẹ́ fi ọwọ́ ara mi fa wàhálà wá sínú ayé mi ni. Tèmi I cry out on social media that year. Mi pariwo, mi ní àsọjí ó lé Yẹmisí jáde, kìnìkan kìnìkan, ẹ bá mi gbé Yẹmisí, she's my life, she's my this, she's my this. Èmi ní fọ́ ara mi fa wàhálà sínú ayé mi padà. Èmi ní fọ́ ara mi fa ìgbànú sínú ayé mi padà. Yẹmisí dẹ̀ moving wá padà. This same Yemisi you are talking about, I'm talking about, my own boloku mother, my own mother, kábíyèsí of Ọ̀jọ́ra tó lẹ́ pé aláàánú mi ló jẹ́. Èmi jẹ́ kí kábíyèsí mọ Yẹmisí pé òun ni ìyàwó tí mi fẹ́ fẹ́. She went to go and carry my mother, my own mother matters to report to kábíyèsí. Sometimes ago, she went to go and carry my own mother, my ìyá tó jáde lé mi lórí, tó jáde lé mi lórí. Yẹmisí ló gbé matter mummy mi lọ report fún kábíyèsí. Kí nìdí? Nítorí pé àwọn àbúrò mi fẹ́ wá bá mi gbé, wọ́n wà ọ̀nù dé pẹ̀lú mummy mi, wọ́n fẹ́ wá bá mi dé. Yẹmisí lọ report mummy, ó ní ẹ mummy mi wọ́n fẹ́ wá bá wa gbé, ẹ ìgbà tóun ṣe wàhálà ńlé, mummy ò sí bẹ́ẹ̀, ìgbà tóun ṣe kinní kan, mummy ò sí bẹ́ẹ̀, pé ìyá mi ló ń da everything wú, ló ń ṣe everything, ló lọ report fún kábíyèsí for the first time. Ó ti jẹ́ ẹlẹ́ẹ̀kejì, ẹ̀ẹ̀mejì ló lọ report fún kábíyèsí, tó lẹ́ pé kábíyèsí insult mummy, tó lẹ́ pé wọ́n bá mummy mi wí níṣojú mi, tí mummy bẹ̀rẹ̀ sí máa sunkún. Mummy bẹ̀rẹ̀ sí máa sunkún. Wọ́n ní ṣorí ìyàwó tó fẹ́, ojú tí mummy ò lè wálé sí ilé tèmi gbé, sí ilé tí ọmọ wọn gbé, ojú tì wọ́n. To call the story short, ah, ìkọ́ tó ṣẹlẹ̀ tó fàjà jáde, ẹ máa rí i pé mi jáde sórí social media, mi dẹ̀ ṣe charity, torí Yẹmisí ti rí mi tán, ó ti rí i pé mi lówó and I can't move on with my life again. Yẹmisí fi believe pé ṣó kóra tóun wò tóun àti ọkọ ẹ̀ dọ̀ divorce.
You people know Kora now. Ó máa wo Kora, she's the fans of Kora. Tó wá ní ẹ is good, ó ń support Kora, kìíní kan kìíní kan. Program yẹn ló máa ń wò, nítorí ẹ̀ ló ṣe ní òun fẹ́ divorce. I'm not the one that say it, òun ló fà á. I'm not the one that say it, òun ló fà á. What happened few days ago tíjà fi ṣẹlẹ̀? Ìgbà tí a bímọ lórí ọjọ́ Sátidé, àwọn ọjọ́ Sátidé, if I can remember that day, àárọ̀ ọjọ́ Sátidé, the four that after that month, the 4 October, àárọ̀ ọjọ́ Sátidé, ó ní ẹ ó ń pariwo inú òun ẹ kíní kan kò lè sùn. There was one woman called my Mommy Esther, she's my admin. Máa mú ọ bẹ́ẹ̀ bí ìyá. Actually, èmi Ọlámídé yìí náà mi sọ fún Yẹ́misí gbà tó lóyún, mi ní Yẹ́misí, tó bá bímọ yìí, mọ́mì mi ọ̀n ní mọ̀, ọ̀n dẹ̀ ní wá sínú ilé yìí ọ̀n ti bàtọ́ mọ́ mi máa fi pé 6 months. I'm the one that say, èmi kọ́kọ́ fa matter yẹn up. Yẹ́misí wá ní rárá o, kò lè work o, báwo máa ṣe jẹ́ kí ẹ mọ́ ẹ òun máa bímọ, òun ò ní jẹ́ kí mother in law mi mọ̀ kíní kan. Mi ní tèmi yé mi. The reason why I say that is that because kábíyèsí ti warn mi, because ìtorí pé Yẹ́misí ti lọ report mọ́mì mi fún kábíyèsí. Kábíyèsí dẹ̀ ń sọ fún mi pé táwọn bá rẹ́sẹ̀ mọ́mì mi ilé yẹn, àwọn máa bínú sí mi, àwọn máa bá mi jà, àwọn máa ṣe kinní kan. Yẹ́misí dẹ̀ sọ fún mi pé tóun bá ti bímọ, after 3 days òun máa invite mọ́mì. Ẹ kálẹ̀ mọ́mì, ẹ tí lọ lẹ́yìn ẹ. Ok ma. Yẹ́misí dẹ̀ ní òun máa invite mọ́mì mi pé kó wá. Mí ní rárá, mi ní tó bá wá, ọmọ kábíyèsí máa mọ̀ pé mọ́mì ti wá sínú ilé yẹn. Èmi kọ́kọ́ big out matter and up. So cut the story short, Yẹ́misí àárọ̀ ọjọ́ Sátidé yẹn, ó ń lọ, ó ń bọ̀. Actually, ó wọ top kan, ó ká ikùn ẹ̀ sókè, kò wọ pant, everything ikùn ẹ̀ show. I was on top the bed mi àti kọ́ bí 3 a.m. ló ti ń lọ, ló ń bọ̀, ló ń lọ, ló ń bọ̀. Ọkàn mi ò balẹ̀, àyà mi já. Wọ́n á ní wá mú fóònù ibi tí mi ti jẹ̀bi nìyẹn o. Mi mú fóònù mi, kámẹ́rà ẹ̀. Bí mi ṣe kámẹ́rà, mi send ẹ̀ sí mummy nǹkan tó wà ní UK ẹ̀ ní abroad, Mommy Esther, which is she's just like a mother. Àwọn ló máa encourage wa, ló máa bá wa sọ̀rọ̀. In fact kan, wọ́n ti send, wọ́n ti wọ àkàn mọ́, wọ́n ti send ẹ̀ wá sí Nàìjíríà. Wọ́n try, wọ́n gbìyànjú. Wọ́n á send ẹ̀ sí wọn: "Ẹ wo Yẹ́misí o, ẹ wo bó ṣe ń lọ, ẹ wo bó ṣe ń gbọ́ o, ara mi ò balẹ̀, kíní kan kíní kan." Mummy yẹn wá jẹ́ kó yé mi pé ọmọ tí ń bọ̀ ní àsìkò ti tó ni pé ká máa lọ sí hospital. Wọ́n dẹ̀ warn mi pé kí n delete video yẹn, which I did so immediately on her WhatsApp. I did not send that video to anybody else except that only Mommy Esther.